Ọ̀gá lẹ́nu wọn. Ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu wọn lónìí, mo ti gbọ́rọ̀ tó pọ̀. Náà la fi gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú kí wọ́n pẹ́ láyé gan. Torí nǹkan tá a ò tí ì dáyé tán ti mọ̀, nǹkan tá a tí ì dáyé tán ti rí, gbogbo bí wọ́n tún wá mọ bí èèyàn ṣe ń bá yàn sọ̀rọ̀ tẹ́ pé kò ní gbàgbé láéláé. Mò ń rí kíní ẹ̀ sínú pé wọ́n mọ bí èèyàn ṣe máa ń sọ̀rọ̀ fún yàn. Tó bá jẹ́ lecturer tó wà ní yunifásitì, mi ò rí ọmọ tí tó bá kọ́ lẹ́kọ̀ọ́ tí ò ní pass. Torí kíní ẹ̀ ò ní lọ. Wọ́n gbé mi kalẹ̀ bí àti èèyàn lecture ni wọ́n ti ń sọ̀rọ̀. One after the other. Kò sí bó o ṣe fẹ́ gbàgbé, o ò lè gbàgbé. Ẹ̀bùn ńlá ńlá ni o. Àwọn ò mọ̀ pé mo rí ìmú ní sìnú kalẹ̀ lẹ́ ń sọ ni. A gbọ́dọ̀ lùsì ní the entire gbogbo tí jẹ́ Nàìjíríà ló ní Ìlọrin lẹ́ka ti jáde ni. Gbogbo tí jẹ́ Nàìjíríà ló ní, àmọ́ ẹ jáde ńlọrin. Lónìí, sánmà ní nínú iṣẹ́ yìí. Oòrùn ibẹ̀ náà tún ní àwọn ìràwọ̀ wá pọ̀ bẹ́ẹ̀ tẹ́ ń flash, tẹ́ ń fún mọ́lẹ̀. Ọlọ́run wá gbé ga, ó tún wá yọ gíga lára yín nínú iṣẹ́ yìí náà. Láìpẹ́ yìí, ká tó kúrò ní ilé, mo ti sọ̀rọ̀ yín. Ọmọ kan ra mọ́tò wá jẹ́ lára àwọn ọmọ yín. Ra mọ́tò wá tóun náà ń ṣe iṣẹ́ ká máa ṣe tíátà yìí. Wọ́n ra mọ́tò wá gbé kiri nílé. Wọ́n ń ṣàdúrà fún un. Wọ́n á ní màá fi ìlú mẹ́ta kan ṣàdúrà fún un. Mo fi yín ṣàdúrà fún un. Mo fi Fẹ́mi ṣàdúrà fún un. Mo tún wá fi Ibrahim tó wá ṣàdúrà fún un. Torí nínú tọ́lọ̀ máa ń fẹ́ òun ni àdúrà tó bá ní kàmọ́, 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 kàmọ́. Wọ́n ní Allahumma salli ala Muhammad, kàmọ́, kàmọ́ barakta ala Ibrahim. Bó ṣe sàbáríkà fún Ànábì Ibrahim, bá mi ṣe àánú ànábì náà. Àbẹ̀lọ́run fún bàbá kò jọ. Wọn ló mọ tó fi appreciate yín, tó fi fún yín nírúfẹ́ mi yìí nínú eré ìtàgé yìí. Gbogbo ọmọ ló ṣoríire máa ń yára, kò sọ́mọ tí ò ṣoríire. Láti máa sọ fún wọn kí wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ ni. Kò sí ọmọ tẹ́ ẹ bí tí ò ṣoríire. Ọmọ 19, bàbá bí ọmọ 19. Gbogbo wọn ló ṣoríire kárí. Gbogbo wọn náà graduate. Èyí tó wà ní gbogbo wọn wà outside. Ẹjọ́ ẹni kọ́kẹ́ ń padà. Àwọn tó wà ní outside, wọ́n pọ̀. Ọ̀gbẹ́ tí gbogbo wọn ti dé yẹn lọ. Kò sí ràlẹ̀ràlẹ̀ kankan nínú wọn. Ọmọ 19. Wọ́n kò fẹ́ ìlú wọn sẹ́yìn. Pé ìlú mi Ìlọrin ti jáde ní Pàkátà.
Wọ́n deny ìlú wọn.
Ìlọrin. Ọ̀rọ̀ ẹ̀kọ́ tí mo ti kọ́ láàárọ̀ yìí ó pọ̀ lára wọn. Táwa náà fẹ́ lo ìgbésí ayé wa. Lẹ́ẹ̀ fi gbọ́dọ̀ tètè kú. Ọlọ́run kó jọ. Tí a bá yín máàkì 100. A bá yín máàkì 100. Bàbá ti pé 100. 100 ọdún.
Ìyá mi jù bẹ́ẹ̀ lọ, bàbá mi jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jẹ́ kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jẹ́ kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Bàbá yín máàkì 100. Kí tí bàbá ti dá yín láyè, 100 ọdún ló pé lónìí. Kẹ́ẹ̀sì àwọn Al-Qur'an náà fi tọ́ yín. Ó kún nǹkan tọ́lọ́run fi ṣe yín báyìí. Ọlọ́run má jẹ́ rí àyọkù ikú dànù.
Àmín.
Nínú gbogbo Ọlọ́run bọ̀ yín. Kó jọ, kó jẹ́ kẹ́ ẹ lo nǹkan ìdálẹ́. Ọlọ́run máa ń lo àṣà kan láti fi bo àwọn ẹni ẹ̀ láṣìírí. Àmọ́ ìbànújẹ́ ni nígbà míì. Ó lè wò pé àti bọ̀tá ẹni yóò ní dáa, tàbá jẹ́ kó dàgbà. Yá, ẹ tètè mú kó lẹ̀. Kó mú sápẹ́ yẹn lọ. Tí ẹ bá pẹ́ níbi ọlá tọ́lọ́run dá yẹn nígbà míì, tí èèyàn bá wà wájú, tó bá pẹ́ ńbẹ̀, ó lè dá lẹ́yìn mọ́ ìgbà lọ́wọ́.
Allahu Akbar.
Tí bá tún sọ sẹ́yìn, tó ń tún máa wòrán. Ọlọ́run fi máa ń gbé àwọn míì lẹ̀, wọ́n tètè lọ. Wọ́n gbé sápẹ́ yẹn lọ. Tó bá ń ka àwọn èèyàn tí wọ́n jẹ́ iwájú rí, wọ́n máa dákọ̀ ẹ̀ mọ́. Àwọn kan ló pẹ́ jù bẹ́ẹ̀ lọ, yóò padà kó láyé náà ni o. Wọ́n wá ní kà ní iwájú mọ́. Torí ó ti déwájú rí ni, ó déwájú rí ni, ó padà dé ní ẹ̀yìn kó tó kú. Ní Ọlọ́run fi máa ń Àjálà, máa ń kánjú àti mẹ́lòmíì kó nù ayé nígbà míì. Ọbẹ̀ kó jọ kó má sílẹ̀ fún ara yín.
Àmín.
Lónìí ní Nàìjíríà yìí, nípasẹ̀ eré orí ìtàgé, ká tó wá bọ́ síbi eré àwọn oní English náà.
Wọ́n mọ̀ pé ẹnìkan bẹ tí ń jẹ́ Bello Salami.
Alhamdulillah.
Salami, Ọ̀gá Bello, tí wọ́n wá di Ọ̀gá Bello nílọrin. Àwọn agán gbà pé nínú tọ́lọ̀ mú wa láti tọ́ka sí òun Ọlọ́run kò jọ.
Ògo
Wọ́n jẹ́ kí wọ́n gbé àwọn ọmọ bá yín lóko.
Àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Allah.
Wọ́n wà nínú iṣẹ́ ayé.
Àmín ya Allah.
Ọlọ́run lè ṣàánú. Èèyàn ní wà nínú iṣẹ́ ayé kó máa wúlò, inú ewu ló wà. Ẹni tó ẹni tẹ́mi ẹ̀ balẹ̀ jù nínú ayé yìí, òun lẹ́ni tó jámọ́ nǹkan. Ẹni wà àwọn tí mo jámọ́ nǹkan o, ọmọ wà nínú ìsinmi ẹ̀mí gan o. Tí ẹ bá fẹ́ jámọ́ jẹ́ ọgbẹ̀rú kábà nǹkan ara wa jẹ́, kò ní tó bàjẹ́. Kò kọ́lé tó ní gíláàsì.
Ẹ̀yà.
Ibi tó ń gbà balẹ̀ sí náà ló náà ń gbé ìsìn.
La ilaha illallah.
Ilé wọn àlàpà ní tẹ̀lẹ̀, kò máa kò lè wó, kò sí gíláàsì kankan bẹ́ẹ̀. Àwọn wíńdò kéèké, wíńdò míì nǹkan ọ̀gbọ́n orí wọ́n kàn ń bẹ́ tó ń bẹ̀ ni. Wọ́n á ní káwọn bá nǹkan kan jẹ́ àtẹ̀tẹ̀ ní gíláàsì.
Kí ló fẹ́ bàjẹ́?
Àtẹ àbàtẹ gbogbo wa àbàtà wa jẹ́ lónìí. Àà dàpọ̀ wọ́n yà bàtà wa jẹ́. Àwọn báwọn lẹ́yìn wọn máa ń balẹ̀ jù. Ẹni tó bá ti wà ní pọ́sítà tí ò dáa, ẹni wọn balẹ̀. Abẹ́ kó jọ kó dàpọ̀ kó yàn dá yín fún ayẹyẹ.
Àmín. Àmín.
Kó lọ má jẹ́ kẹ́ ẹ sunkún lórí ẹ̀.
Àmín.
Ah, Ọlọ́run sọ̀rọ̀ fún yín. Ah, Ọlọ́run sọ̀rọ̀ fún yín. Ẹ̀yin gẹ́ ẹ mọ̀ ọ́ lórí ẹ dúpẹ́ dúpẹ́ mi láti ẹ̀ka ẹ kàfẹ́ alhamdulilayi, alhamdulilayi. Àwọn tó wù yín báyìí máa ń gbé gbogbo yẹn kọ́ àwọn Ọlọ́run máa ń ṣe báyìí tí wàá kọ̀nfàmù tọ́lọ́run ṣe fún ọ dúpẹ́. Lónìí ní industry yìí lónìí, ní industry yìí lónìí, number one ní Fẹ́mi. Number one ní Fẹ́mi. Bẹ́ẹ̀ ní industry yìí lónìí, number one. Ah, ok, tọ́lọ̀ máa wá ṣe báwọn tẹ́yìn sì tún wà lórí ọlá bí ànábì Sùlẹ́mánà àti Dáúdà.
Allahu Akbar. Allahu Akbar.
Bó ṣe rí nìyẹn.
Allahu Akbar.
Ọlọ́run kàn fi ọmọ yẹn, ó kàn fi júwe irú bẹ́ẹ̀ ṣe jẹ́ fún gbogbo ayé. Kódà tí n bá kí ọ̀gá mi rò tẹ́ bá rí kódà ẹ jẹ́ tún mọ̀ pé ẹ jẹ́ tún fi hàn yín irú ẹ̀ tó jẹ́ ló fi wá tún wá ní kọ́mọ jáde. Irú ẹ̀ tẹ́ jẹ́ Ọlọ́run fẹ́ fi hàn wá tó fi kọ́mọ jáde. Ọ̀dà kò lè jẹ́ ọmọ tí ń ta yín lẹ́nu. Jẹ́ ọmọ tó fẹ́ràn òbí bí ọ̀rẹ́ bàbá ẹ̀ ní ṣe rí, bí òun náà ṣe wá rí nù. Àmọ́ òun Ọlọ́run yàn fún yín ní ìlànà yín bí àlífà èèyàn nínú iṣẹ́ tí ẹ̀ ń ṣe.
Wàláhì.
Òun Ọlọ́run mú jáde. Ọlọ́run wá fi nà yín pàṣán. Ó lè máa lọ sọ ọmọ sẹ́kà kiri tó ní ẹ̀ ọmọ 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 bí lónìí Ọlọ́run tóbi gbogbo tó lè jẹ bàbá rẹ ti jẹ́ tán.
Allah.
Àìmọye ó lè máa ní kankan nínú iṣẹ́ yìí. Ẹ wá dúró tó ti ní yìí, tó ti ní káàkiri ayé tó Ọlọ́run kẹ̀ gan tó ti wá ní bó ti pọ̀ tóun lò sí wà pọ̀ tó tó wá fẹ́ fi nà yín pàṣán.
Allah.
Kò wá ní jẹ́ ọmọ tí a lè sọ pé ìyá nǹkan kan dé máa mú un náà dájú ẹ mọ̀ pé ẹ náà mo ti mú gbowó lọ kódà bá bá yín bẹ́ẹ̀ nǹkan kódà bóyá kẹsẹ́ ní owó ọkọ̀ sínú kí n fọkọ̀ gáràjì. Ọlọ́run wá sí bẹ́ẹ̀ fún mi.
Alhamdulillah.
Ọlọ́run ibi bí tó kún wájú tó tún ní fẹ́mi dé lójú ẹ̀mí yín, kọ́lọ́run tó ní náà rẹ̀ débẹ̀.
Àmín.
Ẹ wá dáa púpọ̀, ẹ wà wọ́n bù, ẹ wà wọ́n bú. Ó jẹ́ kí n mọ báwọn yẹn ṣe ròyìn fẹ́mi yẹn sọ pé bẹ́ẹ̀ ni níbí yìí tábà mi sọ̀rọ̀ wọ́n ti ní sáà, wọ́n máa lọ sá fún mi. Èmi wọn dájì ẹ lọ́kàn dájì sáà sáà ní lọ fún mi sáà. Alukurani yẹn pa ẹni bẹ́ẹ̀. Ọlọ́run wọlé àbí Kurani láyé àti ìbọ́tìrù káyọ̀ mi tán gbogbo àwọn tán tán dòdì ká Kurani wọ́n kàn sí Alukurani mọ̀ kéèyàn kankan tiẹ̀ ẹ̀yàn kankan tiẹ̀ ń sí òun owó fẹ́ yóò padà. Ìbàjẹ́ ò ní wọnú ọ̀rọ̀ yín àtàrọ̀
Àmín.
yín. Ẹ̀ tó wá lóun fẹ́ ta yín lọ́fà, tó bá ta báyìí ọwọ́ rẹ̀ ó kàn yẹ ní ibi tí ẹ̀kọ́ lọ́wájú wọn á kàn wá sẹ́yìn ni á wọ̀ ní ojú lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀ ní dẹni ìdúrókò.
Àmín.
Ẹ̀ ní dẹni ìdúrókò. Kò sí bí ẹ̀ ṣe tóbi tó tí ò lè wálẹ̀. Ṣètàn ó padà wálẹ̀. Wọ́n nígbà tí ànábì kú, àwọn afá tíra àwọn di sí ebi rẹ̀ tí ì kà àfa àwọn kan ló sọ̀rọ̀ ẹ̀ ó ti pẹ́. Wọ́n ní ànábì nígbà tí ó kú ní Mẹdínà pé ẹnìkan wá sí wá sí wá sí wá sí ń tó àyà kan pé kulla yawmin huwa fi sha'ni, pé Ọlọ́run gbogbo àsìkò ní ṣiṣẹ́, àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ ní ṣiṣẹ́. Wọ́n lẹ́nìkan wá wọlé, wọ́n nígbà tó parí wá sí ńjọ́ kẹjọ ẹnìkan wá wọlé bá wá bí pé ẹ láti jẹjẹrẹ sí wá sí pé gbogbo Ọlọ́run ṣiṣẹ́ àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ ọ̀dà pàmò ṣáánù kúlẹ̀ àn iṣẹ́ wo Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ọ wá dààmú, kò mèsì tí ó fọ̀fẹ́ ni ó bá sùn lọ.
Tó wà lójú oorun fara hánà bí yàfi mọ̀ náà, ó wà rà ní lójú oorun. Sálàm wọ́n á sọ àná kì í ọ̀rọ̀ àníbà yìí. Àwọn kan náà sọ màá tó wọlé tí ó yẹn. Olóhùn Jibril àti Mikaelu àwọn wọlé. Àwọn tó sọ pé èèyàn méjì ló wọlé, àwọn tó sọ pé èèyàn kan ló wọlé, wọ́n ní Jibril ló wọlé o. Ṣùgbọ́n tó àyíbá wa mọ̀, tó bá tó wá jí sáyé, tó bá bá wọn, tó bá bá sọ fún pé tọ́lọ́run ṣe lọ́wọ́ nísìnyí pé yẹ̀fáwò lọ́wọ́ àkíwá náà, Ọlọ́run gbé àwọn kan nàró, ó nàró àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n yà lọ́wọ́ àkàrí, ó sì ń rẹ àwọn kan tó ti gbéga nílẹ̀, ń rẹ̀ wọ́n lẹ̀, àwọn tó ti gbéga rí wọ́n ń lọlẹ̀, àwọn tí ò gbéga rí wọ́n ń lọ òkè. Sọ fún pé iṣẹ́ Ọlọ́run ló báyìí, bẹ́ẹ̀ iṣẹ́ tọ́lọ́run sì ti lọ́wọ́ báyìí náà. Àbẹ̀ Ọlọ́run nínú ẹni tó ti gbéga tó tún gbéga lọ lẹ́wà, Ọlọ́run má jẹ́ padà wálé.
Àmín ya Allah.
Àmín. Bí àwọn alágbájá tó ti tètè kú tipẹ́tipẹ́ nǹkan nísìnyí, because ẹni tí wàá fẹ́ ní, ẹni tí wàá fẹ́ fẹ́ nǹkan kó má wà, ẹni tí wàá fẹ́ kó òun máa ń sára ní nǹkan máa kó má wulẹ̀ ní. Tó pé ẹni tó wà ti kó kíní kan jọ, tó wà ti fi ní nǹkan kan, ọjọ́ kó má ní náà lè wà lọ́nà fún. Abẹ́ Ọlọ́run kó jọ kó dàpọ̀, má jẹ́ kí ọjọ́ má sí mọ́. Kò sí mọ́, kò ní mọ́, má jẹ́ kó wà lọ́nà fún yín.
Àmín.
Ní gbogbo tọ́lọ́run fi kẹ́yìn.
Àmín.
Nínú tọ́lọ́run fi kẹ́yìn lónìí, nínú ojú ọ̀nà ti tíátà yìí o, Fẹ́mi tó tó.
Tọ́pẹ́ Sọ̀díkì.
Tọ́pẹ́ náà
Wọ́n pọ̀ ń bẹ̀.
Àtọ́pẹ́ ń bọ̀.
Ọlọ́pàá tẹ̀mí.
Number one ẹni tó lè direct jù ní Yorùbá lọ sí lónìí, Tọ́pẹ́ ni.
Èmi ọmọ yìí.
Ẹgbẹ́ ọ̀pọ̀ àwọn actor lè mọ̀.
Ọ̀gá báyìí.
Actor wọn pọ̀ lẹ́sìn.
Tọ́pẹ́ ni.
Ó dà nígbà tó wá Ọ̀dọ̀ Àfàtúndé ló gbé.
Ó kú Sọ̀díkì.
Gbàdúrà.
Mọ̀kódùrú lòun náà.
Ó láwà ní.
Ńláwà ní.
Allahu Akbar.
Ó máa ń fi iná gangan.
Tó náà direct.
Bẹ́ẹ̀ni.
Olódìrí àwọn onílé jagunjagun, Seven Doors, gbogbo àwọn fíìmù wọ̀nyí.
La ilaha illallah. Ẹwọ́ lọ́n ti fún yín bí àtọ́ lọ́n fáfá lọ mọ àwọn ọmọ kéwú.
Ọ̀gá èyí tó dẹ̀ edit Ridwan. Àáfàá wa àárín wa ní olómọ kí ó jù láàrin wọn, láàrin gbogbo àwọn Ridwan òun ló ṣe editing. Wọ́n ti fún contract, tó ti lọ Canada báyìí.
Allahu Akbar. Allahu Akbar.
Kò fẹ́ nìkan gbẹ́ nìkan lọ bá wọn.
Gbogbo wọn wá fún wọn, ó wá fún wọn kí yín, Ọlọ́run kan fún wọn kí yín náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kì í dẹ̀ sí gbogbo yẹn lọ́run fún wọn kí. Ẹni yẹn lọ́dọ̀ náà wòlíì náà ni o, kò kàn ní fọmọ kí náà ni.
Bẹ́ẹ̀.
Àìmọye àwọn àfáà tọ́lọ́run fọmọ kí, àìmọye ànábì Ọlọ́run tọ́lọ́run fọmọ kí. Bó ṣe wù ló ṣe ni.
Wàláì, Sodiq náà, production management ní péyàn manage production ní gbogbo Nàìjíríà lẹ́nìí, number one.
Ní Sodiq yẹ.
Sodiq yẹn, òun ò kì í appear.
Allahu Akbar.
Òun appear. Ọ̀tọ̀ ní tọ́lẹ̀ kọ́ ní yunifásitì irú Sodiq yẹn, geologist.
Geologist lọ sí University of London.
Ló ṣe ní.
Ẹ̀jẹ̀ ní.
Ẹ̀jẹ̀ ní nígbà tó jáde gan, mo sọ mo ní Sodiq jẹ́ kí wá ṣe fún ẹ Chevron. Wọ́n ní àwọn tó fẹ́ ṣe. Mi ò pé kọ́kọ́ jókòó pé wàá máa ṣe o rí. Wàláhì tàláhì ní Fẹ́mi ó yá mo láti kéka mọ́.
Ọlọ́run ló wáyé pé Ẹ ó fẹ́, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ lẹ́yìn níbi iṣẹ́ yín, ó wá dá yín dúró sáyé pé wá wẹ̀yìn rẹ̀, ẹ̀yìn yẹn ẹ wàá wò kọjá 100 ọdún.
Ọlọ́run ló tó wọ́n.
Àmín, àmín.
Ọlọ́run sọ fún yín, ayé máa pọ̀ bí i ta ló tóbi jù ní bàbá àtọmọ náà, bàbá tóbi, ọmọ tóbi. Ọlọ́run ṣe Bùkọ́lá Sàràkí nù àti Sàràkí.
Bẹ́ẹ̀.
Lójú Sàràkí ni Bùkọ́lá ti nàró, ní Gbémi ti nàró, wọ́n ti ń mú, wọ́n ti wọnú Àbújá lọ, wọ́n ti ń rú gbogbo àwọn èèyàn pọ̀ tó tí wọ́n jọ ń dàpọ̀ l'Àbújá.
Bẹ́ẹ̀.
Sàràkí ti wà láyé. Ọlọ́run ṣe fẹ́ yín náà, Ọlọ́run má pa náà gbó yẹn.
Àmín.
Àti lójú yín àti lẹ́yìn tó bá tún yá. La hawla wala quwwata illa billah. Ìdá kí fàtíà kan Ọlọ́run wọlá jímọ̀ tá a wà ń bẹ̀ ìjẹ́jọ́ ọjọ́ jímọ̀ la wà yìí, nínú pàtàkì ọjọ́ ló wà. Ó jọ kó dàbọ̀ kó fi kún gbogbo fàtíà táwọn èèyàn ké káàkiri àgbàlá yìí lónìí, kó bá wa fi yanjú gbogbo tó bá tún kù lọ́rọ̀ yín tó wà ń pamọ́ tó ṣe pé ó lè bàdùn ní ìjẹ́, ṣùgbọ́n èèyàn ò mọ̀, àmọ́ wà ń pamọ́ tó pẹ́ ń bọ̀ díẹ̀ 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 nígbà tí wọ́n bá ṣìpọ̀ ọkọ̀ fún àti Amẹ́ríkà tí ò tí ì dé, tí kan bọ̀ díẹ̀ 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 tó ti súnmọ́ ní àbó jìnnà, ṣùgbọ́n yóò padà dé náà ni. Ọlọ́run dákun má jẹ́ kó dé mọ́. Gbogbo tó lè bàdùn ní jẹ́ bẹ́ẹ̀ fi ọ̀gá Ọlọ́run ẹ̀yin afẹ́ ìgbà mílẹ̀ kí ló ilé ìtura láyè, Ọlọ́run má jẹ́ wọlé tì. La hawla wala quwwata illa billah. Fatiha.
Bismillahirrahmanirrahim.
Àmín.
Arrahmanirrahim. Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Fẹ́mi náà gbogbo tó bá wà báyìí lọ́n bá dúró tì, lọ́n bá pẹ̀lú ẹ̀. Wọ́n ròyìn ẹ̀ pẹ̀lú dáadáa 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 tí wọ́n ṣe. Wọ́n ròyìn ẹ̀ pẹ̀lú dáadáa rẹ̀ pọ̀ gan. Ọjọ́ orí rẹ̀ yẹn ó kéré, tó bá yìí ń ṣe àfáàjì ọmọ kékeré, kò yẹn lè máa bí orí padà sẹ́tù. Ó wá dáa púpọ̀, ó láàánú, láàánú ọkùnrin, láàánú obìnrin, ọmọ tí ò níyà, ẹni tí ò léèyàn, ẹni tí ò rẹ́ni ṣàánú ẹ̀, ń rán wọn yẹn, àwọn èèyàn sùn tó pọ̀, ń gba ilé fẹ́ lòmíì. Tó gbogbo nǹkan tó tẹ́yìn bá wà nínú wàhálà, òun lẹ́rìí.
Allahu Akbar.
Ní ẹ̀yìn yẹn adúró tẹ́ni yẹn ni pé yà ń so ẹni wíyà tó bá fẹ́ dé.
Gbogbo pàtàkì pátápátá tó ṣe síbẹ̀.
La ilaha illallah. Gbogbo ẹ̀.
Wọ́n ní foundation ní ìdílé náà wọ́n ní ẹ̀kọ́ àwọn.
So gbogbo àwọn nǹkan báyẹn, Ọlọ́run dìráyà ni, ẹ̀bùn Ọlọ́run ni, Ọlọ́run kàn ṣàánú ẹ̀ pé mo fẹ́ kó kórè rẹ̀ ó pẹ́ yá wọn náà níwà rẹ̀ tó máa wọ káàkiri, kò mọ́tàrà ẹ̀ nìkan, kò mọ́tàrà ẹ̀ nìkan. Ọlọ́run tó fi dùn ín nú, gbogbo àgbà yín jẹ́ o. Gbogbo tó bá wà báyìí, Ọlọ́run máa náwó orí sí i. Tó bá ti dájú kọ òkè, Ọlọ́run jẹ́ ó dilẹ̀. Tó bá dájú kọ iná, Ọlọ́run jẹ́ ó domi. Tó bá dájú kọ igbó, Ọlọ́run jẹ́ ó dọ̀nà. Gbogbo tó bá kọjú sí, kọ́lọ́run jẹ́ ó máa ní achievement mẹ́. Kódà ní tẹ́lẹ̀ mi ìdáwọlé tóun kàgbákò mẹ́, tó ṣòfò mẹ́, Ọlọ́run jẹ́ Fẹ́mi ó jèrè mẹ́. Síbẹ̀ ibi tó gbà wọn náà ló sì gbà lẹ́yìn àwọn náà gba òun lẹ́sẹ̀ tó bá ti yá ni. Èmi ò mọ pé àwọn síbẹ̀ wọn lẹ́sẹ̀ kọsẹ̀ ni nǹkan kan kọ́ mi lẹ́sẹ̀ mẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́ba ṣe fún Ọlọ́run wọlá dáhìrì ẹ̀jẹ̀ Ìlọrin, jẹ́ kí gbogbo àtàjókòó ìdáyè wa, gbogbo àtàjókòó ìdáyè ẹ̀yà bá ti rí kọ́ bí nìkan lọ́mọ kò dùn gbogbo wa yìí, Ìkòròdú ni ọ̀dọ̀ wọn, Ìkòròdú lòun, àmọ́ gbogbo àtàjókòó yìí Ìlọrin ni wa. Àwọn bàbá mi ṣé o, ṣé o, àwọn náà gbogbo àwọn eléyìí àfin náà ni wọn. Èmi àti èyí tó jókòó yìí ní òkè mọ́lé, àwọn àfin mi, àwọn bàbá mi. So gbogbo wa yìí kátà pé ìdẹ́jọ́ àbá tẹ gbogbo wa, àmọ́ tí àbá tẹ géèrè kankan, èmi àti ẹ àti dádì.
Gimana? Sallallahu alaihi wasallam.
Òkè wọlé ni wa, bàbá wa ní òkè wọlé wọ́n tó tẹ̀lé lọ́n tó fi àwọn náà gbé inú wọ́n fa parí lẹ́kùn.
Àmín.
Níjọ́ tí ọ̀rọ̀ Fẹ́mi ṣẹlẹ̀ tí mo bínú sọ̀rọ̀ ọ̀rọ̀ láti yàrá yẹn, dájú pé mi bá mi sọ̀rọ̀, wọ́n kọ́ analyse ọ̀rọ̀ film industry fún mi pé ẹ̀yin onímọ̀ pé tó fún un nù, wọ́n kàn kọ́ sùn tí fún ní gbà tó ṣe ni kò ní mọ̀, kódà kò ní mọ̀ pé bó ṣe ṣe nǹkan òun, ẹgbẹ́ tó ṣe lẹ́hà yẹn kò ní mọ̀ pé òun ní wàá bá yóò kàn rí pé àwọn Òun ní wọn sẹ́ni nǹkan tí Yorùbá mọ̀ nípa rẹ̀, aláìmọ̀kan náà ní mọ̀ jẹ́ bẹ́ẹ̀, aláìmọ̀kan ní mọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Mo ti bá mi ni.
Kò sí bó ṣe lè tó láyé nídìí nǹkan kan míì ní tó bá ti mọ̀ nípa rẹ̀, anta jahil, ignorance rẹ̀ ọmọ jẹ ẹni tí ó mọ̀ kankan náà ni ọ̀fọ́ ló mọ̀ jẹ́ nìkan yẹn. Gbàtà náà láti pín yẹn fún mi. Wọn ò kí iṣẹ́ wọn yìí lágbára fa wọn yà ẹ gbọ́dọ̀ àgbà mi ọmọ kan tó kàn sẹ́ni kí sáwọn ẹgbẹ́ nǹkan tó fẹ́ ṣe nìyẹn, àwọn kan kà á.
O ní rí gbogbo script, o ní mọ́mọ́ ṣe edit.
Èyí tó ti ṣe sẹ́yìn ò lè mọ́, èyí tó nìkan irú pa tẹ́lẹ̀ ha yẹn ò lè mọ̀ kẹ́nìkan ti kó wọn kàn fọwọ́ sọ̀gá tó jáde tó wọlé, so wọn á lè papọ̀ mọ́ tẹ́lẹ̀ àwọn báwo lọ.
Máa edit ẹ̀ mọ́.
So wọn á sọ fún mi yẹn pé ó ti tán ibi ẹ lọ.
La ilaha.
Ọlọ́run mọ̀jẹ̀ ká bàbá tán lẹ̀, àgbàlagbà tó bá ti tán lẹ̀, ayé ti bàjẹ́. Njọ́ tẹ̀ wá sí àgbàlagbà mọ́, àbí tó gẹ́gẹ́ bí àgbàlagbà tó kù aláìníláàkáyè ló kù, ẹ máa ní káàkiri àmọ́ kò sí nǹkan kan mọ́. Ọlọ́run tó wá sí ẹ̀yìn kù kó jẹ́ kẹ́mi tó gùn sí ẹ̀ sì lálàáfíà lálẹ́. Alhamdulilayi, gbogbo ẹ̀ fara ṣiṣẹ́ tó àlàáfíà yín wà bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run àti lójú ayé àti lójú ọ̀run, Ọlọ́run mọ̀jẹ̀ kàgbákò. La hawla wala quwwata illa billah. Ẹ lọ wọnú ilé ìkòlè dìde mọ́, Ọlọ́run fi sàdéhùn fún Àwọn ará nìkan tó gọ síbì kan tó wá ń fẹ́ máa na ọfà má lè jáde, ọfà má lè lọ́bì kankan mọ́, ọfà má lè rí ìdùnnú mọ́ sí i, òun náà ni kó bá, òun náà ni kó bá.
Àmín. Àmín.
Tó bá kó lọ bẹ̀ yẹn ni kó yọ bá òun àtẹni tó yọ lọ bẹ̀.